Àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn alájùmọ̀ṣe ni wọ́n parapọ̀ láti bá ọlọ́jọ́ ìbí Yèyé Olútóyìn Dáramọ́lá yọ̀, tí wọ́n sì kí i káàbọ̀ sínú gbọ̀ngàn náà pẹ̀lú tòun tìlù tìfọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ibi gbogbo, láì yọ àwọn ọba aláyé sọ́tọ̀, ni wọ́n parapọ̀ nílùú Abẹ́òkúta láti lè bá ọlọ́jọ́ ìbí yọ ayọ̀ ọjọ́ ìbí rẹ̀ ọdún 65 tó ń ṣe lókè eèpẹ̀. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA tí wọ́n ti fẹ̀yìntì àti àwọn tí ó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Lára wọn tí a ti rí ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Fúnmi Wákàmá, ẹni tí ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn Fúnmiláyọ̀ Ọ̀pátọ́lá ṣojú rẹ̀, darapọ̀ mọ́ àwọn ẹbí àti ọ̀rẹ́ ọlọ́jọ́ ìbí láti kí i kú oríire, pàápàá lásìkò tí ọlọ́jọ́ ìbí náà ṣẹ̀ṣẹ̀ jẹ oyè Yèyé Mẹ́tọ́ ti ìlú Gbàgúrá nílùú Abẹ́òkúta. Ọlọ́jọ́ ìbí yìí àti àwọn ẹbí rẹ̀ ni wọ́n fi ọpẹ́ fún Ọlọ́run Ọba, pàápàá lórí ti ayẹyẹ ọjọ́ ìbí náà, tí wọ́n sì gé àkàrà òyìnbó. Ọlọ́jọ́ ìbí tí í ṣe Yèyé Olútóyìn Dáramọ́lá ni ó jẹ́ gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ tó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ agbẹjọ́rò, bẹ́ẹ̀ ni ó jẹ́ obìnrin kan pàtàkì tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ rẹ̀ níléeṣẹ́ NTA Channel 12 nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.